Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy ṣọ́. Ọlágbára pọ̀, ó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Mo sọ fún yín sẹ́ẹ̀ wípé èmi lọ́ máa fèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ elédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ tó ń pèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ìṣẹ̀dá èdè kí gbogbo kédèkédè bá lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké perégedé ara bàbá àwọn èdè. Ẹ má fọ́, mo ti dé láàárọ̀ àtọ̀sán àtàlẹ́ yìí. Bó láti ṣe ọmọ tí ń bẹ nílé agbára mi yìí, òun ni à ń pè ní Òjó Wisdom. Ṣé àwọn pé tá a bá bímọ, orúkọ a máa ro ọmọ, àpèjẹ́ a sì máa ròyàn. Wisdom, òye, wọ́n pè ní Òjó Wisdom. Òjó ló kọ, àmọ́ Wisdom ló kọ tiẹ̀ gangan yẹn ni pé ó ṣe kí ni, ó lọ́pọlọ, ó gbọ́n, ó lóye, Ọlọ́run dìídì dá bẹ́ẹ̀. Mo wá wò ó títí tí nígbà tí gbajúgbajà nínú àwọn tó mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ sáyẹ́ǹsì tó fi mọ́ ìmọ̀ kọ̀ǹpútà, èyí òun ọ̀rẹ́ mi àtàtà, bó tẹ̀ jẹ́ pé àwọn òbú mi ń gbà mí. Ẹ ti Bọ́lájí Muhammed, ẹnjìníà ni o, onímọ̀ ẹ̀rọ ni o, tó fi hàn mí, wọ́n ní ọmọ kékeré ló ṣerú eléyìí, ọmọ ọdún mélòó ni? Ọmọ yóò máa tí ipò 20 ọdún. Mo ní láéláé. Ọ̀dà ẹ̀yin náà wo ohun tọmọ yìí ṣe, ká wá ṣe bẹ́ẹ̀, ká wá fi ọmọ òun hàn yín, kó wá sọ ohun tó ń ṣe gan. Ẹ jẹ́ àdókè lọ́hùn-ún kẹ́ ẹ wo ohun tọmọ yìí ti gbélé ayé ṣe. Ọmọdé ò tí ì pọ́mọ 20 ọdún. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Okay.
Okay, so this is the laptop power bank, and it can work with fan, your laptop, and your other home devices.
Okay.
So I'll give it a test try for you to see what I'm trying to see.
Okay.
So this is the on switch. It will give you a green signal here when the on switch is on.
Okay.
When the switch is on, I can hear the fan inside, the inverter fan. So
Okay. That's awesome. Okay. Cool. Okay, that's nice.
Right here is my product, the laptop charging power bank. So as you can see, this is the percentage. You can see at 75%. So I'm going to test run it so that you can see that it actually works. So this is okay. So I'm going to bring out the mount because it comes with different external multiple mounts. For this, it comes with different multiple mounts for your laptop. So you just connect it like this, and then you can see it's not charging. Look at it.
Okay.
So when I just plug it at the back, then the laptop, you can see the red light. Okay, you can see the red light. You can see it's now charging.
Okay.
Tó bá pín ìrántí wà establish ṣe bí kí wọ́n ṣe PCB PCB yẹn bá ti wà lórí ẹ̀bá gbogbo ní ìbáyìí, ó máa ti ní clip.
Tọ́ ẹ káàbọ̀ padà. Òjó Wisdom ti wà nílé agbára. In tó ń ṣe láwọn ni wọ́n ń pè ní power bank, eléyìí tẹ́lẹ̀ fi máa ń ṣáàjì fóònù kọ́, eléyìí tí wọ́n fi ń já tán lè fi ṣáàjì system, èyí hùn láptọ̀pù yín tẹ́ẹ̀ fi ṣáàjì ẹ̀ tí tẹ́lẹ̀ pé nígbà tí ó bá síná tẹ́yìn máa wò pé ẹ kò síná o, láptọ̀pù mi ti kú o. Lọ́mọ yìí lẹ́mi tí mo jẹ́ ọmọ tí ń ti lo 40 ọdún gan, ọpọlọ mi ò gbé wèrè gbogbo lẹ́wì, ọpọlọ mi ò gbé nǹkan kan, ọpọlọ mi ọ̀rọ̀ yìí ní sa àfi bí alábìsí. Ọmọ kan ló sì jókòó lọ́lọ́run gbé ọpọlọ Olúwa Ọlọ́run àwọn bàbá ọmọ ń pín ọpọlọ o, ọpọlọ tèmi tó pín fún mi yìí kẹlẹ́wọ̀n ẹ̀ sànú. Òjó Wisdom, bá mi kí àwọn aráalé.
Mo kí àwọn aráalé o. So orúkọ tèmi ni Ojo Wisdom. So and then nǹkan tí mo ti ṣe, laptop power bank tó máa fi ń charge laptop. So instead eléyìí tó fi ń charge fún eléyìí, laptop ló wà fún. So ọdún ó lè ṣe àwọn nǹkan míì, ó lè gbé fan.
Ó lè gbé fáànù.
Bẹ́ẹ̀, ó lè gbé bulb.
Iná.
Bẹ́ẹ̀ ni. Ó lè gbé bulb àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Padà ẹja wò báyìí, Ojo Wisdom, ọmọ ọdún mélòó ni àti pé ọmọ ìlú bo ni wọ́n? Lọ́mọ ìlú òyìnbó ni wọ́n á lọ́mọ Nàìjíríà ni wọ́n?
Ọmọ 18 ni mí.
Ọmọ ọdún 18, 18 years, yes.
And then àti Ọ̀ṣun State mo ti wá.
Níbo lọ́sùn? Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ̀ máa kú oríire o.
Ọlọ́run dá.
Ọlọ́run dá nípínlẹ̀ Ọ̀ṣun. Ìjọba ìbílẹ̀ wo nípínlẹ̀ Ọ̀ṣun? Local government wo?
That's Ìwó.
Ìwó, Ìwó olódò ọba, ọmọ atẹnigbọlá òye. Wisdom, yá bẹ̀rẹ̀ báyìí. Power bank ní ń bẹ lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti ra àwọn nǹkan tó o fi ṣe, àti pé kí ló fún ẹ lọ́gbọ́n àtinúdá tó o fi ṣe power bank yìí?
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn dúró lọ́jọ́ kan, so mo ò níná lórí system, so mo wá rò pé ó yẹ kí, since tó yẹ pé nǹkan tí èèyàn lè fi charge phone wà, ó yẹ kí nǹkan tí èèyàn lè fi charge laptop náà wà.
Kó wà.
So ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ research lórí ẹ̀.
Ó ṣèwádìí.
Bẹ́ẹ̀ni, òun ni mo wá fi discover ẹ̀.
Ẹ ńbo ló ti wá ráwọn nǹkan tó tò pọ̀ yìí? Bó ló ṣe jórin mọ́rin gbé lọ́wọ́ àgbé lọ́wọ́, bó ló ṣe jórin mọ́rin tó fi di wípé o lè ṣe power bank yìí?
Mo fa Ọlọ́run náà ló fún mi ní òye láti ṣe. Ọlọ́run ló ràn mí lọ́wọ́ láti ṣe, so kò ń ṣe mí nìkan mo ṣe. So about àwọn nǹkan tí mo rí fi ṣe, so country yìí ni mo ti get ẹ̀, due to pé tí wọ́n bá fẹ́ order láti outside, even for better ones, ó máa ń wọ́n. So òun mo ṣe ní kí n ṣáà get eléyìí tó wà ní country yìí, kí n kàn fi ṣe, kí n fi ṣe jáde.
Gbogbo nǹkan tó lò, orílẹ̀-èdè Nàìjíríà ló ti rà á?
Bẹ́ẹ̀ni.
Ẹ bó ló ṣe wá jó mọ́ra wọn? Ṣó o ní àwọn ṣó tí o ti máa ń jórin mọ́rin tán pè ní wẹ́dà tẹ́lẹ̀ ni, àbí bó ló ṣe mọ̀ pé tí wọ́n fi ṣe, tí wọ́n fi ṣe, tí wọ́n fi ṣe rèé?
Actually, kì í ṣe bí èèyàn jórin mọ́rin ẹ get, bí pé èèyàn kàn èèyàn ń mú nǹkan mọ́ra wọn.
Èmi ò lọ́pọlọ dé gbogbo level yẹn, ọpọlọ mi ò gbéwèé dé level yẹn.
Bó ṣe jẹ́ náà ni mo ṣe ń ṣàlàyé fún yín yẹn. So bí pé èèyàn kàn mú nǹkan mọ́ nǹkan fi generate nǹkan.
Ẹ má bínú, eléyìí yàtọ̀ sí x raised to power two, x raised to power three ní tí mo mọ̀ nú ká ṣe mathematics. Wọ́n sì gbá wa tó kémi ti mọ̀ kí n ti ṣe irú nǹkan yìí. Ṣé olúwa rẹ̀ ó máa wá x tí ọ̀sọ̀nà káàkiri? Ọ̀dà Ojo Wisdom, jẹ́ ká wò irú laptop wo ni power bank yẹ yìí ló lè charge, àti pé bó o lágbára ẹ̀ ṣe tó?
Kò sí laptop tí ò lè charge. Number one, yes, kò sí laptop tí ò lè charge, bó jẹ́ Apple, bó jẹ́ Dell, bó jẹ́ HP.
Yóò charge ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tí ó full?
Bẹ́ẹ̀ni. And then as for durability ẹ̀ yẹn, ìgbà tó máa fi last, ó máa minimal, at least ó máa charge ẹ̀ bí ẹ̀ẹ̀mejì àtàbọ̀. Ó máa charge system yẹn ní bí ẹ̀ẹ̀mejì àtàbọ̀.
Ìyẹn ni pé tá a bá charge òun báyìí ní ìsinyìí, tá a bá sọ pé a fẹ́ charge system bíi power bank tá a máa ń lò, àpè tá a bá ra power bank, a sọ pé àti charge power bank, ó ti full o, ó lè charge phone lẹ́ẹ̀kan kó kú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ eléyìí yóò charge system full lẹ́ẹ̀mejì àtààbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, tá a bá wá tún wò lọ́nà míì, Wisdom, nígbà tó ṣe kínní tán, bó o ní o ṣe rò pé kínní yóò ṣáàjì system tó ṣe wá ṣe tó fi wá di wípé àwọn èèyàn wá ń pè ẹ́ lọ́tún lọ́sì, tó wò pé kínní ò ní fail báyìí? Kí ló fún ẹ ní ìdánilójú? Assurance ni wọ́n ń pè bẹ́ẹ̀ léèbó.
Èmi gangan ti try fúnra mi. So ìgbà tí mo ti try fúnra mi, tí mo rí pé ó ń ṣiṣẹ́ perfectly, so ìgbà yẹn mo á decide láti modernize, mo decide láti publicize it sí different social media platforms.
Kó tó di wípé Bọ́lájí ẹ̀yin Muhammed, kó tó di pé ó rí ọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bó o ní Bọ́lájí Muhammed, bó o ló ṣe jẹ́ sí ẹ?
Àwọn náà wá irú nǹkan báyìí. So ìgbà tó wá wá náà wá rí tèmi post ẹ̀. So ìgbà tó wá rí, ìgbà yẹn náà wá contact mi pé báwo la ṣe lè jọ ṣiṣẹ́ pọ̀ fi tẹ̀síwájú.
Òun ló wá gbé ọ̀dà Àbújá.
Bẹ́ẹ̀ni.
Ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹnjìnìà Bọ́lájí ìyún Muhammed, ọmọ Ìlọrin Àfọ̀njá, ẹnudùn juyọ̀. Ọlọ́pọlọ náà, ọlọ́pọlọ náà, tẹ̀gàn ni ẹ̀ bọ́ bá tó nǹkan mọ́ nǹkan, tó nǹkan mọ́ nǹkan, tó nǹkan mọ́ nǹkan báyìí, èèyàn bí ìgbín ní ègbín, ẹni bí àwọn onírà ń he. Ṣé mi lè gbọ́, èmi lè ríru ẹ̀, ṣó lè ríru tèmi he? Ọ̀rọ̀ níbi tó gbogbo ohun tí ń bẹ lọ́pọlọ rẹ̀ tí ọ̀rọ̀ yìí lọ́rùn. Ọ̀dà Òjó Wisdom, ọmọ ọdún 18 ni ẹ́. Kí ni ohun tó ń ṣe àfojúsọ́nà sí nípa power bank yìí? Kí ni ìrànlọ́wọ́ tó fẹ́ káwọn èèyàn ó ṣe fún ọ nípa power bank yìí?
Actually, irú nǹkan báyìí, ó máa better tí èèyàn bá produce in bulk, tí èèyàn Tó bá pọ̀.
Tó bá pọ̀.
So èèyàn máa lè order fún àwọn kìnìún ẹ̀, so ó máa cheap, cost of production yẹn máa reduce. So tí n bá rí funding bí sponsorship, ẹ get.
Àwọn tí ó ràn ẹ́ lọ tó lè fowó gbé ọ lárugẹ.
Bẹ́ẹ̀ni. So èèyàn lè invest sí, so that ó máa reduce owó ẹ̀.
Bí èlò lèèyàn lè dókòwò sínú kínní tí ó fi máa mú èrè wá? Ìdókòwò means investment. Irú èlò, bí èlò lèèyàn lè invest tí ó máa mú èrè wá?
Ó depend lórí capability ènìyàn, but for a start, we can start, let's say, from 200,000, 500,000, 5 million, 10 million.
Èló ni ó pèsè ẹyọ kan?
Bó ṣe wà yìí, iye tó pèsè ẹyọ kan is around ₦75,000.
Tàbá wá fẹ́ tà á, lè tà á ní bíi?
85,000.
Ẹ̀yìn ò ti kéré ju èmi business lèmi. Tàbá fẹ́ tà á, lè tà á bíi 150,000. Ẹ̀yin nìkan ni ẹ wo nìkan ni ẹ̀yin lọ́mọ tó produce irú eléyìí, èyí kéèyàn tó lọ́mọ tó produce irú eléyìí kó tó gbé wá tẹ́lẹ̀ pé yín sì ni olúwa ẹ̀ máa gbé. Ìgbà tẹ́mi ń gbé fìlà káàkiri, tẹ́mi àbá lọ́pọlọ, kémi náà tún tí mo lọ́mọ tó lọ́pọlọ, kí n máa tún jèrè lára ọmọ tí ọlọ́pọlọ ń bà. Ọ̀dà Òjó Wisdom, a lè tà ní 85. Ìyẹn ni pé lórí ẹyọ kọ̀ọ̀kan, yóò tó ọjọ́ mélòó tẹ́yọ kọ̀ọ̀kan ó gbà wá láti fi ṣe é kó tó di wípé ó parí?
Actually, tí wọ́n bá fẹ́ ṣe irú nǹkan báyìí, èèyàn máa mo máa tí n bá fẹ́ ṣe in bulk, mo máa gba àwọn èèyàn tó máa bá mi ṣe, cause èmi nìkan ò lè ṣe. Cause eléyìí
ó gbè mí náà, èmi náà ń bẹ lára àwọn tí ọbẹ̀ ṣiṣẹ́.
Eléyìí sìn, ìgbà tó jẹ́ pé èmi nìkan mo dá ṣe, ó take me almost ọjọ́ 7 láti ṣe ẹyọ kan báyìí.
7.
But tó bá yẹ pé mo rí funding, tí mo rí sponsorship, máa employ àwọn èèyàn, at least nínú ọjọ́ 7 yẹn, a lè produce bí 50, a lè produce bí 30.
Ẹ ló bá tán.
Tá bá rá àwọn èèyàn gbà síṣẹ́.
Àwọn èèyàn ó sì kúkú máa á wà kọ Wisdom Òjó, Dókítà Ọlámídé. Ẹni tí ọba lọ́pọlọ náà ní máa fa nǹkan tó lọ́pọlọ mọ́ ẹlẹ́wọ̀n ṣàánú. Àmọ́ tẹ́gan ní ẹ̀ gbogbo ẹ̀yin ará ilé, ẹ ti rí ohun tá à ń sọ. Ilé ìwé wo lọ wà báyìí, Òjó Wisdom?
Mo ṣe parí secondary school like 4 years ago.
Ó ṣẹ̀ṣẹ̀ parí secondary school.
Yeah, 4 years ago.
Lọ́ba tán, ṣúgà já, iyọ̀ dùn inú ìwé iléèwé girama. Ẹ̀yin náà wò ó, tọmọ yìí tó bá jẹ́ pé kì í bá ṣe pọ́lọ̀ ń bá kàn fún lọ́pọlọ, mo jẹ́rìí màlíìmù mi, wọ́n ti fẹ́ẹ́ lu tiẹ̀ ta nítorí alibata alidomohu fasasọ ìyún nìkan kọ́. Mo ní màmá kan abẹ Mr. Ah, ìfẹ́ dákọ yín, Mr. n tẹ́ fi nà mí lórí Ten Commandment, ẹ̀yin nu Ọlọ́run nu gbogbo Ten Commandment ọ̀hún báyìí nísìn n ò rí nǹkan kan. Ọ̀rọ̀ lólúwa rẹ̀ kàn ń sọ jẹun kọ́lọ́hún ọ̀dà kan kọ́ ṣàánú wa. Irú ọmọ ìbáyìí nísìn ẹ̀sìn ní ọmọ wa káàkiri tí ọ̀sán ní tí ìbá ṣe kọ́lọ́hún kan dídì ràn lọ́wọ́. Ọ̀dà gbogbo ẹ̀yin ará ilé, ọmọ rèé. Kó tó di wípé ẹ máa láǹfààní àti pè wọlé, ìṣẹ́jú àyà 30 péré lẹ́ẹ̀ máa láǹfààní láti fi pè wọlé. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá ran ọmọ yìí lọ́wọ́, laptop charger lọ́mọ ti ṣe. Nọ́mbà Dókítà Ọlámídé ń bẹ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ bá sì ṣe bẹ́ẹ̀, tí ẹ bá fẹ́ tún wò ó lórí ìkànnì YouTube, ẹ rí ní YouTube lẹ́yìn ìgbà tá a bá ti parí ètò yìí tán. Ẹ̀yin ẹ lọ sí Kaftan TV Yorùbá. Nọ́mbà mi rèé o lẹ́yìn ètò tẹ́lẹ̀ ní gbogbo ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ fi ràn án lọ́wọ́, 08034865342. Ṣẹ́rí Mr Yusuf Ọláwálé Ọ̀kẹ́ tẹ́ ẹ mọ̀ ohun tẹ́ ẹ gbọ́ tán ní ìsìn nípa CNG. Ẹ wo ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n ara ṣẹlẹ̀, ẹ̀gbọ́n ara ẹ̀ aláì. Ó jẹ́ èèyàn kan tí mo mọ̀ wípé wọ́n ṣàlàyé fún yín láìpẹ́. 08034865342. Ẹ jẹ́ ń lọ kí n padà dé kí ká lè gbé pè láàrin ìṣẹ́jú 5 ká tó máa lọ. Mò ń lọ, mò ń bọ̀, mo ò tí ì dé.
Lórí ṣọwọ́ yálà wa, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, ṣọwọ́ yá.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV.
Let's go. Táwọn ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn, á ti padà dé náà nù. Nọ́mbà tẹ́ pè sí náà ní lọ lójú móhùnmáwòrán yìí. The number you are gonna call is on your screen, please. Gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá, ẹ máa pè, ẹ pè, ẹ fèbó pè. Ẹ̀yin tẹ́ jẹ̀bùn, ẹ jẹ̀bùn. Ẹ já bẹ̀rẹ̀ sí ní gbé pè nítorí ẹ lóò ṣọwọ́ ń yá. Bàbá wa kábíyèsí, ìṣẹ́jú àyà 30. Yes sir. Bàbá wa láti Kanji.
Mo kí àwọn méjèèjì fẹ́
Yes sir.
Tí ẹ bá ní Nàìjíríà ó dàgbàsókè láàrin ní 1960 tá a gbòmìnira dásìkò yìí, òun tó ń fẹ́ sọ pé fọlọ́run ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nítorí wọ́n ní yóò jẹ́ ọlọ́gbọ́n tani tíṣà tó kọ.
Wàláì kò ní tíṣà.
Ara àyà náà ló jẹ́ àwọn ọmọ wa gbọ́n yìí o. Àdúrà mi síwájú Ọlọ́run ni pé ọmọ yìí Ọlọ́run ní pọ́ máa òbí ẹ lójú.
Àmín àmín.
Ìmọ̀rẹ́ Ọlọ́run ní jẹ́ kí mọ̀rẹ́ ó jọba.
Àmín àmín.
Mo rọ àwọn gómìnà wa àtàwọn tọ́lọ́run ṣẹ́gi ọlà fún láti pé kí wọ́n gbárùkù tọmọ yìí.
Tọ́ ẹ ṣeun. Bàbá wa.
Agbára Ọlọ́run ní ó gbé àgbà lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti jẹ̀bùn káàdì látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Yusuf Ọ̀kẹ́ Ọláwálé.
Yes, sir.
Ẹ ṣeun sà. Ẹ ti jẹ̀bùn káàdì ńlá gbòǹgbò, ẹ ti mọ bá àti mọ́ ṣe. Ẹ já gbé pé ẹlòmíì nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà ní bẹ lórí ìlà òun. Hello Ṣọwọ́nyá. Hello.
Hello.
Ṣọwọ́nyá o.
Ṣọwọ́nyá.
Yes sir.
Dókítà Ọlámídé.
Yes sir.
Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti rí káàdì tí ẹ fi ránṣẹ́.
Ẹ ṣeun bàbá.
Orúkọ mi Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Ní pápá.
Ọlọ́run ó máa wà pẹ̀lú yín o.
Àmín o.
Lẹ́ẹ̀kínní mo kí ọmọ yẹn, mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ó wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Wisdom lọ́lọ́run sọ ọ́ lórúkọ Jésù, ó gbé òkìkí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ga.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà ó gbé òkìkí rẹ̀ ga.
Àmín.
Oṣó àjẹ́wọ̀n ní lágbára ilé olórí.
Jésù Olúwa wa. Àmín.
Ọláwálé mo gbàdúrà fún lórúkọ Jésù, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀.
Àmín. Ọ̀kẹ́ Ọláwálé.
Lórúkọ Jésù iléeṣẹ́ náà ò ní dàrú.
Àmín.
Lápapọ̀ kápẹ́ ò ní bàjẹ́ o.
Àmín o.
Jésù Olúwa wa.
Ẹ̀yin náà ti jẹ̀bùn káàdì, ẹ ti jẹ̀bùn káàdì, ẹ máa lọ bàbá mi, ẹ ti jẹ̀bùn káàdì lẹ́yìn ètò. Ẹ ti jẹ̀bùn káàdì. Ẹ lóò Ṣọwọ́nyá. Èyí ò ti re bété. Tẹ́ ẹ bá ti pè ẹ ti jẹ̀bùn káàdì, wọn ò fẹ́ kéèyàn kan ó ṣe bẹ́ẹ̀ kọ́ déèyàn kan lágara nì, nítorí pé àwọn èèyàn pọ̀ ńbẹ̀ tí wọ́n fẹ́ jẹ̀bùn tí wọ́n sì fẹ́ kí Òjó Wisdom, Òjó Wisdom.
Yes, sir.
Táwọn èèyàn bá ti ràn lọ́wọ́, tí wọ́n bá ti gbé ìrànlọ́wọ́ dìde.
Yes, sir.
Ń bọ̀ jẹ́ ń gbé pè yìí. Ẹ lóò Ṣọwọ́nyá.
Hello.
Ní pápápá, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ọlọ́run ò pé kẹwàá ń bẹ̀ nu. Ẹ̀lú ẹ̀ka sàn. Ẹ̀ló. Èyí náà ti rebete. Ọ̀pọ̀lọpọ̀ náà tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, á ní àkókò tó pọ̀. Tẹ́ ẹ bá yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, tí bá ti gbọ́ pím mọ́jà nù. Ẹ̀ló Ṣọwọ́nyá.
Hello.
Ní pápá ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ Olúwafẹ́mi ló ń pè láti Ìbàdàn.
Láti Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹ gbàdúrà fójó àti bàbá Ọláwálé.
Lórúkọ Jésù wàá ṣoríire.
Àmín o.
Wàá ṣàṣeyọrí.
Àmín.
Òní ṣàṣetì.
Àmín o.
Àánú lọ́lọ́run wàá ràánú gbà.
Àmín o.
Ìyè lọ́lọ́run wàá yè òní dòkú.
Ogun ti Yusuf Ọláwálé ní pápápá.
Ẹ̀mí Ọlọ́run ní fi ọ́ sílẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín. Ẹ̀dà ẹ ti jẹ̀bùn, ẹ já kò lórí ẹ̀. Ẹ ló Ṣọwọ́nyá.
Hello.
Ẹ ló Ṣọwọ́nyá, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò ní pápá?
Hello, láti Kaduna ni, ẹ káàsán o.
Ó kọ yín.
Hello.
Ó kọ yín o, ó kọ yín láti Kaduna.
Láti Kaduna ni, ẹ káàsán.
Orúkọ yín mà?
Ẹlẹ́hà ló ń sọ̀rọ̀ láti Kaduna.
Ẹlẹ́hà láti Kaduna, ìṣẹ́jú àyà, ẹ gbàdúrà fún Wisdom.
Ẹlẹ́hà ló ń sọ̀rọ̀ láti Kaduna.
Ẹ gbàdúrà fún Wisdom.
Hello.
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 Ẹlẹ́hà.
A ní ká kí àlejò yín ni o, ẹ káàsán.
Ẹ ṣeun àdúpẹ́dúpẹ́. Ẹlẹ́hà, ẹ ti jẹ̀bùn nítorí àkókò. Ẹlẹ́hà, ẹ ti jẹ̀bùn. Hello Ṣọwọ́nyá.
Hello.
Yes ma.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀, kí ló kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè?
Ẹ kúrọ̀lẹ́ o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò? Hello.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá? Ta là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá? Àkókò ti lọ. Last one lélẹ́yìí, ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ẹ káàsán.
Hello.
Hello, ta là ń bá sọ̀rọ̀?
Hello.
Hello. Ta là ń bá sọ̀rọ̀?
Láti Ondo State ni o.
Láti Ondo State, kí ló kọ yín?
Láti Ondo State.
Kí ló kọ yín?
Yes, Ọlátúnjí.
Ẹ ráyè láti jẹ̀bùn. Hello Ṣọwọ́nyá.
Hello sir.
Ní pápákọ̀, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Apètò, orúkọ mi ni Alhaji Mutiu láti Ọ̀yọ́ State, Ṣakí.
Láti Ṣakí, ẹ gbàdúrà kan fòjò àti bàbá Ọláwálé.
So adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run bá láwọn ọba rí olùrànlọ́wọ́ tí ọba gbé lárugẹ o.
Àmín.
Tí ọba gbé wọn ní tí ó lè jẹ́ yẹn nínú ayé o.
Àmín o.
Ọlọ́run bá láwọn ní ó sànù rẹ̀, ní ọba tọ́jú ẹ̀ ní ọjà lẹ́yìn apá yóò ní ká o.
Àmín o. Bàbá wa láti Ṣakí, ẹ̀yin náà ti jẹ̀bùn, ẹ jẹ́ kó lórí ẹ̀ mẹ́hùn, ìyún náà ti tó báhùn. Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́ o. Tàbá wò, yóò ti tó bíi mélòó tí ó ti jẹ̀bùn? Yóò ti tó bíi méje, ìyún dà bẹ́ẹ̀. Òjó, bá mi dágbére fáwọn aráalé pé tá a bá tún gbé ọ wá, àti pé a fún ọ láàyè láti ṣe ẹyọ kan sí i, a wà ṣe fídíò rẹ̀ tí gbogbo ayé ò fi rí i, a tún wá gbé ọ wá lórí ètò. Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣé o, mo dúpẹ́ fún gbogbo àdúrà àti gbogbo ìpè tẹ́ pè. Olúwa ọba ó máa ṣọ́ wa.
Àmín.
Ọlọ́run ó sì ṣàánú wa.
Àmín, àmín. Yorùbá yìí lọ́rùn, Yorùbá yìí lọ́rùn. Ẹ ló kọ gbogbo àwọn tá a jọ ṣètò lónìí. Ọ̀gbẹ́ni Ọ̀kẹ́ Yusuf Ọláwálé, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé Ọlọ́run fún un lórí ọ̀fẹ́ láti ní ìtẹríba. Bó ṣe ń já lamba lọ́tún, já lamba lọ́sì, bẹ́ẹ̀ náà ló ní ìtẹríba. Lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bá yín.
Àmín.
Lẹ́nu iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ mọ̀ lọ sókè ni. Wọ́n máa ń sọ pé lára àwọn tó jẹ́ pé mò ń wò gẹ́gẹ́ bí èèyàn kan tí ó jẹ́ kọ́kàn tiwa náà balẹ̀, Ọ̀kẹ́ Yusuf Ọláwálé ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ sì ni ọ̀rẹ́ mi àtàtà yìí náà, ọ̀rẹ́ mi ni Ọ̀kẹ́ Yusuf Ọláwálé náà. Ẹ wò polówó jù mí lọ, àìmọ́ wọ̀rẹ́ mi náà ó lówó. Bẹ́ẹ̀ náà ni Muhammed, Engineer Muhammed Bọ́lájí Lukman, ìbànújẹ́ ò ní dé bá yín lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ní gbogbo bí wọn náà ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́, Ọlọ́run máa bá wa ràn ọ́ lọ́wọ́. Lóko ìkànnì Kaftan Television Yorùbá àti gbogbo àwọn tí wọ́n jọ wá pẹ̀lú Òjó Wisdom, ìbànújẹ́ ò ní dé bá yín o. Lórúkọ gbogbo wa náà là ń sọ wípé ẹ ṣeun o. Ẹ̀yin ará ilé, ó tún dọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Àmọ́ ẹ má gbàgbé ní kíni ẹ kọ́ ẹ̀kọ́ lára CNG yàtọ̀ sí ilé ìtẹ́ ẹ̀kọ́ lónìí, ẹ tún kọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wá rí wò lónìí, ẹ lọ sí YouTube. Bàbá ti parí ètò láàrin wákàtí 3 lẹ́yìn ìgbà tá a bá ti parí ètò, ó ti wà YouTube, ẹ dà síbẹ̀, lọ́ba ṣe kíni, lọ́ba tán. Ẹ wo títí ọjọ́ mẹ́jọ, Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski ẹ̀gbẹ́ yaski entertaining, refreshing and tantalizing. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ní nọ́mbà mi lọ́wọ́, nọ́mbà mi rèé, ẹ fi nọ́mbà yín ṣọwọ́ síbẹ̀, àá fi káàdì yín sí 08034865342. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn nìkan ni o, ẹ̀yin tẹ́ ẹ pè tí mi sọ pé ẹ jẹ̀bùn, ẹ jẹ̀bùn o. 08034865342, nọ́mbà dókítà Ọlámídé nù. Ẹ wò ó títí ọjọ́ mẹ́jọ, ó ṣe kínni, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.